Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹdẹ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ ti yí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jájọ jẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó lọ tòní lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Bákan náà lórí Facebook, à ń jẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Àgbẹ̀yìn lórí TikTok, Gbàgede Ìmọ̀ _2. Bákan náà wà lórí Instagram, Gbàgede Ìmọ̀ _22. Ẹ máa follow wa láwọn àyè yìí, kẹ́ sì máa subscribe sí orí YouTube channel wa. Ẹ ṣáà ti lọ search fún BGI. Ẹ bá ti wo BGI tàbí Bàbá Gbàgede Ìmọ̀, ẹ rí wa ń bẹ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ mi etí náà ò ní di lágbára Ọlọ́run Ọba. Láàárọ̀ yìí, mo lóríṣiríṣi write up tó ti ń lọ káàkiri. Ẹ jẹ́ n kọ́kọ́ yànnàná kinní kan náà. Ṣẹ́rí tá a bá sì rí ọmọ Yorùbá tó ń bá wọn support wípé bóyá bí Yorùbá, bí Tinubu ṣe ń fọmọ Yorùbá nípò kì í ṣe tó dáa kinní kan ní títọ́tẹ̀, ẹ jẹ́ ká gbẹ́kàn kó ń bẹ́ o. Àwa Yorùbá deserve jù bẹ́ẹ̀ lọ. Kò sípò tí Tinubu fún Yorùbá tí ò fit Yorùbá tá a deserve jù bẹ́ẹ̀ lọ. Ẹni báwọn kò sọ pé ẹ mò ń ṣe ethno kinní kan bigot tàbí ẹ̀ lè máa sòyìnbó yín, I am less concerned. Ọdún 8 tí Buhari fi lọ, Fúlàní ló kó sí kí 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 post. Ayé òde torí ẹ̀ parẹ́, àgbọ́ lẹ́nu Fúlàní kankan against Buhari tí Buhari fi lọ. Tí Buhari sì dá, torí Buhari sì yan Yorùbá díẹ̀díẹ̀ sípò àti Yíbò. Goodluck Jonathan, South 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 East ló kó sípò jọ lẹ́rẹpẹtẹ nígbà tiẹ̀. Àwọn ọmọ South South àti ọmọ South East wọn torí ẹ̀ jáde síta kan máa against Goodluck o. Yorùbá Nation ló kun àwa, àmọ́ ìta sì tó sì tí Yorùbá sì ń jàǹfààní ẹ̀ lọ́wọ́ kò wá tọ́ sáwa Yorùbá láti tún máa takò. Ìyà ti jẹ́ Yorùbá jù bẹ́ẹ̀ lọ o. Àti kó nu Nàìjíríà, nu Nàìjíríà la ṣe wà títí tá fi kó nu Nàìjíríà. Kò sí nǹkan tó burú bí Yorùbá bá jó lórí, tí Yorùbá náà dẹ̀ tún wà nípò, kò sí tó burú o. Yíbò ti ṣe tiwọn, South ti ṣe tiwọn kọjá, Haúsá náà ti ṣe, àwọn northerners náà ti ṣe tiwọn kọjá láì mọye ìgbà. Tó bá ní ká máa ka àwọn tí wọ́n wà nípò ní Nàìjíríà yìí tí wọ́n ti ṣe pò kọjá àbáwọn tó sì wà ń bẹ̀, ẹ rí i pé Yorùbá, àwọn northerners ni wọ́n máa lead, àwọn náà máa lead. Kò dẹ̀ sẹ́ni tó bú wọn, kò sẹ́ni tó dì wọ́n mú, kò sẹ́ni tó bú tó against wọn.
Your Excellency, President of the Federal Republic of Nigeria, Your Excellency, Baba Bola Ahmed Tinubu, the Jagaban of the universe. Kẹ́ pẹ́ sà o, ara ó le o, ẹ̀mí ọlá kó gùn o, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú fífi ọmọ ènìyàn ṣe. Bàbá, mo rò pé ẹ ti ń gbọ́. Bàbá, mo mọ̀ pé ẹ ti máa gbọ́ pé ìyà yìí pọ̀ jù, ebi yìí pọ̀ jù, ṣiṣẹ́ ṣiṣẹ́ dàbí ọ̀lẹ, bí ẹni tí ò mọṣẹ́ ṣe. Ẹni tó fẹ́ ṣiṣẹ́ gan kò tiẹ̀ wá ríṣẹ́ mọ́. Ẹni tó níṣẹ́ lọ́wọ́ kò rówó oṣù gbà. Bàbá, ẹni tó gba owó oṣù kò rí nǹkan tó lè fi rà. Ráìsì dẹ̀ríkà ó ti di 1,500.
Ọlọ́run ló mọ iye tẹ́wà jẹ́, Ọlọ́run ló mọ iye tí gàrí jẹ́. Owó mọ́tò ti wọ́n, owó petrol ti di ṣòro, owó ilé ṣe ló ga sókè, ìnira ni lójoojúmọ́. Bí ìgbà tí ìyẹn ò tiẹ̀ wá tó nǹkan bàbá, àwọn agbénipa, àwọn agbénità, àwọn apanilẹ́kúnjayé, wọ́n máa ti wọlé Yorùbá. The Jagaban of the universe, ó pè yí tọ̀wọ̀tọ̀wọ̀. Bàbá ẹ̀ mọ̀ mí. Ohun tá à ń sọ ni pé gbogbo ohun tẹ́ ẹ sọ fún àwọn èèyàn kọ́ ló ń ṣẹlẹ̀ yìí o. Mo ní láti jáde nítorí pé mo wà nínú àwọn tó polongo. Mo ṣe polongo fún ara mi. Mo record jingle àti advert fún ara mi. Mo dẹ̀ fọwọ́sọ̀yà lórúkọ ara mi pé kí gbogbo wa ká jáde ká dìbò fún the Jagaban of the universe. Nítorí pé ẹ ti ṣe rí nílùú Èkó, nítorí pé a dẹ̀ mọ̀ pé ẹ máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Bàbá, àwa ò mọ̀ bóyá àwọn tó ẹ kó róra, bóyá àwọn ni ọ̀bàyéjẹ́, bóyá àwọn ni wọ́n ń ṣe ìlú báṣubàṣu. Bàbá, àmọ́ mo ń sọ ohun tí mo ń sọ yìí ní èdè Yorùbá, èdè káàárọ̀ òjíire, kí àwọn àtọ̀húnrìn wá, àwọn ọmọ òkè lọ́hùn-ún kọ́ má bàa gbọ́ ohun tí mò ń sọ ní mi ṣe sọ Gẹ̀ẹ́sì, kọ́ má bàa fi wá ṣe yẹ̀yẹ́. Bàbá, ẹ̀sìn tí ń fẹ́ pọ̀ jù, wọ́n sì ti ń fẹ́ pọ̀ jù, etí wa ti ń kún nígboro, àwọn ọmọ yín, àbúrò yín kọ̀ọ̀kan ò lè rìn mọ́. Ẹ bẹ́ẹ̀ ni àwọn ló lè ṣe, ṣe bẹ́ẹ̀ ni àwọn ni kò ṣe, ṣe bẹ́ẹ̀ náà wọn ló kàn. Àwọn èèyàn dẹ̀ pariwo, bàbá, ẹni kí wọ́n ní sùúrù. Wọ́n pariwo ẹni kó fọkàn balẹ̀. Fọkànbalẹ̀ àti sùúrù yìí ti wá kọjá báyìí o bàbá. Ìyà ló bọ́ sí, ìpọ́njú ló bọ́ sí, òṣì ló bọ́ sí, àìní ló bọ́ sí. Ẹni tó lọ́mọ ní iléèwé ò lè sanwó iléèwé ọmọ mọ́. Ẹni tó ń gbénú ilé ò lè sanwó ilé mọ́. Mẹ̀kúnnù wọn ò lè jẹun ẹ̀ẹ̀mejì lójúmọ́ mọ́. Kìrìsìtẹ́ ṣe mẹ́ta, méjì ò yọ mọ́ àfẹ̀ǹkan.
Ẹ lọ fọkàn balẹ̀.
Àrígbà bá a bá sùn, a ò lè díjú, kò síná, kò sátẹ́gùn, kò sálàáfíà, kò sí fọkànbalẹ̀, kò sóúnjẹ, kò síná, kò sí pẹtrol. Àà, níbo láwàá sá lọ bàbá? Bàbá, ẹ dákun, tó bá jẹ́ wípé àwọn tó yí yín ká ni wọ́n ń ṣiṣẹ́ bí bàbá, bóyá kẹ́ ẹ tún wọn yàn, bóyá kẹ́yìn fúnra ara yín dẹ̀ mójútó iṣẹ́ tẹ́ ẹ fi lé wọn lọ́wọ́. Wọn ò ṣiṣẹ́ kankan o, wọn ò ṣiṣẹ́ kankan. Ìnira ló kún gbòòrò.
Ẹ lọ fọkàn balẹ̀, á gbé wálẹ̀.
Òṣì ló kún gbòòrò, ìdààmú ló kún gbòòrò, ìpọ́njú ló kún gbòòrò, etí kún. Bàbá Bọ́lá Ahmed Tinubu, the Federal Republic of Nigeria President, mo bẹ̀ yín sà, ń tẹríba sà, ẹ jọ̀wọ́ sà, ẹ jọ̀wọ́ sà, ẹ bá wa tún gbà yìí ṣe.
Bàbá yín á gbé wálẹ̀. Ọmọ yín ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì.
Ẹ bá wa wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí. Èyí pọ̀.
Ìlẹ̀kẹ̀ ti já báyìí.
Èyí pọ̀.
Ìlẹ̀kẹ̀ ti já sójà lọ pa báyìí.
Wọ́n bá di pé wọ́n bẹ̀rẹ̀ sí náwó sí gbogbo wa pé àwọn Yorùbá.
Wala kana zama nan za a zo a kashe ka yau yau nan. Kwana ba za ka yi ba za a kashe ka. Kai na gaya ma da ce ko gon da nake kai ya yi sakanci ya ci farin fim da an karwata lifafa mu.
Ba za ka ga ɗakin ka ba.
Sun kwashe mana mashin ma. See our arms store. They burn am, they pack everything dey inside.
Wetin I go come talk? If they ask me, wetin I go come talk?
They pack our armament all. See our MRI. They burn am too. See the inside. Now our MRS.
Sinema, ya yake?
This Boko Haram na useless people. They pack our three gun truck or four gun truck.
Shine shehun ai.
Àbí ní orílẹ̀-èdè, kò sí ìlọsíwájú kankan tó lè dé bá ìlú yẹn. Bẹ́ẹ̀ bá ní pé ẹ fẹ́ ṣe nípa ọrọ̀ ajé ni, tí ò bá sí ètò ààbò, ọrọ̀ ajé kò lè lọ. Gbogbo orú nǹkan yòówù tó lè mú ìlọsíwájú bá ìlú, tí ò bá ti sí ààbò, àbùkù ni yóò máa bá gbogbo àwọn ètò yẹn. Nítorí pé kí ni, ìlú tó bá ti jẹ́ pé àwọn ọmọ ìlú wọn ò ní ìfọ̀kànbalẹ̀. Kí ni mo wí? Wọn ò ní ìfọ̀kànbalẹ̀, wọn ò lè fi ojú méjèèjì, wọn ò lè fi sùn. Inú fo àyàfo ni ọmọ aráàlú ń gbé nínú ìlú wọn. Ẹ rí i pé ó kù díẹ̀ káàtó. Níbi tá a wá pè ní pé ààyè ààbò, tó jẹ́ yí pé níbẹ̀ náà la fi ọkàn sí pé gbogbo nǹkan ogun tí àwọn adàlúrú tó bá fẹ́ àtẹ̀ wá wọ orílẹ̀-èdè kan wá bábì kan, níbi tá a wá fi ọkàn tán pé ibi báyìí ni ààyè agbára, ààyè agbára tí gbogbo ọmọ ìlú fọkàn síbẹ̀, àṣé kò ságbára kankan bẹ́ẹ̀. Kìí ṣe àwọn ènìyàn láti ta wá o, àwọn ènìyàn nínú ilé ni wọ́n lọ ṣe àkámọ́ níbi fọ́nrán tí èmi àti ẹ̀yin tá a wò tán yìí. Ẹ jọ̀ọ́, nínú ọgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí ohun tó ń jẹ́ nǹkan tó yẹ kó fi ni lọ́kàn balẹ̀ yìí pé bí nǹkan bá tiẹ̀ fẹ́ ṣẹlẹ̀, ó yẹ kí àwọn tí wọ́n pera wọn ní ajagunjagunjagun tí wọ́n gba oyè lọ́lọ́kan ọ̀jọ̀kan lórí fíìdì oníkálukú wọn, ẹ jọ̀ọ́, níbo ni wọ́n wà? Ṣé kò sí CCTV kámẹ́rà ni? Ṣé kò sí gbogbo àwọn ọmọ ológun tó jẹ́ pé wọ́n ń ṣe ààbò àyíká ibi tí wọ́n wà gangan gan ni?
Báwo ni wọ́n ṣe wọlé tọ̀ wọ́n? Àwọn ẹni tí wọ́n ń mójútó ojú òfurufú, tí wọn ò sí nítòsí ni? Àbí àwọn ọmọ ogun orí ilẹ̀ tí wọn ò sí nítòsí ni? Ìbéèrè tá a wá fẹ́ béèrè lọ́wọ́ gbogbo wa ni pé gbogbo àwọn ẹ̀ka ètò aláàbò mẹ́rẹ̀ẹ̀rin tá a ní ni, èmi ni, army ni, navy ni, marine ni, wọ̀sù àti whatsoever, gbogbo wọn ni wọ́n ní àwọn commission, gbogbo wọn ni owó ń wọlé sí ọ̀dọ̀ wọn every month wípé ẹ lọ ra nǹkan ààbò báyìí, ẹ lọ ra nǹkan ààbò báyìí, ẹ lọ ra nǹkan ààbò báyìí. Ìbéèrè tá a fẹ́ máa béèrè ni pé ǹjẹ́ owó ń dí ọwọ́ wọn wípé kí wọ́n fi ra nǹkan ààbò? Ìbéèrè alákọ̀ọ́kọ́ nìyẹn o. Tí owó bá ń dí ọwọ́ wọn, ǹjẹ́ nǹkan ààbò tí wọ́n ní pé kí wọ́n rà yìí, ǹjẹ́ wọ́n ń rà á? Ìbéèrè tó yẹ ká máa bira wa nìyẹn o. A ti gbọ́ rí lásìkò kan bí ọdún 2 sẹ́yìn tó jẹ́ wípé ọmọ Yorùbá òun ló ṣe wípé kí ni òun ló kó àwọn ọmọ ogun sòdí lọ síbì kan tá à ń gbọ́ nínú fọ́nrán. Ó ń sọ wípé wọn ò fún àwọn ní owó tó tówó, kò sí owó láti fi ra nǹkan irinṣẹ́ táwọn fi lè kojú ìjà àwọn ọ̀tá yìí. A rí ìjọba kankan kó pè wọ́n yí pé a ọ̀rọ̀ tó sọ yìí ó kù díẹ̀ káàtó, à ń fún yín lówó. Ṣebí ní àyè sẹ́nẹ̀tì, ṣebí àwọn nǹkan bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn ni wọ́n ń mójútó ètò ààbò sí àwọn ẹni tí àwọn tí wọ́n jẹ́ commission yìí nínú ìgbìmọ̀ National Assembly wa, tí wọn ò rìlíìsì owó fún àwọn ẹni tó yẹ kí wọ́n rìlíìsì owó fún ni? Gbogbo àwọn ènìyàn tó jẹ́ pé wọ́n wà nídìí corruption, tó bá di pé wọ́n pè wọ́n wá sí pé kí wọ́n wá sọ tẹnu wọn, ńgbà yẹn wọ́n sọ yìí pé wọ́n ní ásídẹ́ǹtì, ìgbà yẹn ni wọ́n fọrùn rọ́, ìgbà yẹn ni wọ́n dá lẹ́sẹ̀, ìgbà yẹn wọ́n lọ sọ yìí pé ẹni tá a fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ kò sí lára ń dì. Ẹ wo orú dírámà tí wọ́n fi ọmọ aráàlú, ẹ wo orú ohun tí wọ́n ń fi ẹ̀mí oníkálukú wa tí wọ́n fi ń ta gègé. Iná là fi ń sọ fún yín pé kí ni àní tí a bá gba òmìnira ìran Yorùbá, ẹni tó bá fẹ́ gba ipò yóò búra fún ọmọ Yorùbá ní pé àní ipò tí mo fẹ́ gbà yìí o, tó o bá ṣe bó ṣe kóun ṣe ṣe kí nǹkan báyìí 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 kó ṣẹlẹ̀ sóhun. Ṣébí àìmọye ìgbà ni wọ́n ti ń pè wọ́n pé kí wọ́n wá búra, ààrẹ nìkan kan tó lè wá búra, àmọ́ wọ́n ń bẹ̀rù yìí pé ìjọba tí ní àwọn ọmọ Yorùbá tá a fẹ́ gbé kalẹ̀ yìí kò ní fi àyè gba ohun tí ń jẹ́ rádaràda. Tó bá jẹ́ pé mi tí wọ́n búra ni, tó jẹ́ pé gbogbo àwọn ẹni tí wọ́n hùwà láabi yìí, tó bá jẹ́ pé wọ́n ń fi wọ́n jófin ni, kò ní síwà pálapàla yìí. Ó ti tójọ́ mẹ́ta náà táà náà ti dé, tá a ti dénú ayé yìí. Sọ wá yẹ kó jẹ́ yí pé ìlú tí wọ́n pera wọn ní Giant of Africa ló wá yẹ káwọn kan wá ká wọn mọ́lé, wọ́n sì dá ẹ̀mí wọn lógbodò lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ẹ̀rí pé kù rẹ̀ kàtó. Wọ́n ní ewu ń bẹ lóńgẹ, ewu ń bẹ ní lóko alóńgẹ gan fúnra rẹ̀, ewu ń bẹ lára rẹ̀. Ẹ̀rí pé àwa ìran Yorùbá, àwùjọ tá a bára wa, àwùjọ kékeré ni, àwùjọ ewu ni o. Ẹ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Báwo la sì fẹ́ gbára wa kalẹ̀ nínú ohun tí ń ṣẹlẹ̀ yìí wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ yìí? Ẹ wọ́n ní ikú wọ̀ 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 kò ní wọlé tẹnì kọ̀ọ̀kan wa o. Ọlọ́run ọba aláàánú kò ní jẹ́ kí aburú kó ṣẹlẹ̀ sí ilẹ̀ Yorùbá. Eléyìí ọkàniláyà o. Kí ni mo wí? Ọkàniláyà, ọkàniláyà. Ọlọ́run bá wa ṣe mọ́ bẹ́ẹ̀ o. Tó bá jẹ́ pé orílẹ̀-èdè tó fa tó lálàáfíà ni, bírú ìṣẹ̀lẹ̀ yìí bó ti ṣe ṣẹlẹ̀, ẹni tó jẹ́ olórí ó yẹ kó ti kàn sí wọn lọ́hùn-ún, kó ti máa wa ẹkún wípé àwọn ẹni tóun ń ṣe ìjọba lé lórí iná ni wọ́n pa wọ́n bí ewúrẹ́ yìí. Níbi tí wọ́n sì ti ń pa wọ́n, àwọn ẹni tó yẹ kí wọ́n sọ̀rọ̀ kí wọ́n sọ̀rọ̀. Bí wọ́n bá fọwọ́ kàn wọ́n, wọ́n sọ wípé ara àwọn làwọn ẹni tí wọ́n fẹ́ mú yìí. A ti rí àwọn olórí, a ti rí àwọn sultan, a ti rí àwọn ọmọ ìlú tí wọ́n sọ wípé kí wọ́n má fọwọ́ kan àwọn Boko Haram, kí wọ́n má fọwọ́ kan àwọn lágbájá, ara àwọn ni, ẹbí àwọn ni. Ẹjọ́ èwo la fẹ́ ṣe ń bẹ̀ nísìnyí?
Ọlọ́run ọba láàánú yóò ṣamọ̀nà wa o, aburú ò ní wọlé tiwa o.
Mo kí gbogbo wa lórí ìkànnì lẹ́ẹ̀kan sí o. A kú kalẹ̀. Mo kí ẹ̀yin bàbá yín, mo kí ẹ̀yin ìyá wa. Ẹ kú ìgbà gbogbo wa. Ẹ jẹ́ kó àdúrótì, á ju wa ṣe o. Lẹ́ẹ̀kan sí, ẹ má gbàgbé láti bá wa pín ètò yìí. Kẹ́ jẹ́ kó débi tá a bá rán lọ. Ṣé ẹ rí olóòtú? Wọ́n ní pé kíní ìkíní ẹ, olóhùn lọ sóko, òun lọ sódò. Ibi tó bá wù ẹ́ ni kó lọ o. Tó bá lọ, tó bá dé, ibẹ̀ náà ni wàá bá a. Ṣé ẹ rí, wọ́n ní pé ṣé bí wọ́n ṣe ń sọ pé Giant of Africa ní Nàìjíríà, àbí nǹkan tó ń pè wọ́n kọ́ nìyẹn, Giant of Africa? Ṣé ẹ̀ ń gbọ́ mi nílé ṣá?
Bẹ́ẹ̀ni.
Aha. Wọ́n ní Giant of Africa ní Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ẹ wá ẹ rà mí kalẹ̀ o. Ṣé wọ́n sì giant àbí wọ́n ti di ant? Ṣé wọ́n ti di ant àbí wọ́n sì giant síbẹ̀? Ẹ wò ó, ẹ má jẹ́ ká dènà pẹnu, ẹ má jẹ́ ká tọra wa jẹ. Nígbà tí irú nǹkan báyìí tó bá ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ ogun orílẹ̀-èdè kan tí ó jẹ́ wípé àwọn ni olùdáàbòbò ìlú orílẹ̀-èdè, táwọn abèsùngbẹ̀gbà tó dẹ̀ wọbẹ̀, tó lọ ń pa wọ́n nípakúpa, tó ń kó gbogbo ammunition wọn lọ, tó ń kó wọ́n, mo tiẹ̀ tó gbọ́ pé wọ́n ní drone lọ́ tún fi ń attack àwọn Nigeria forces. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Tẹ́rí àtàwọn tó ń ṣèjọba, àtàwọn tó ń kówó ammunition fún Nàìjíríà yẹn, àtàwọn ọmọ ogun, gbogbo wọn pátápátá olè apààyàn ni wọ́n. Torí pé ẹ má bínú pé mo lo èdè yẹn o, apààyàn gidi ni wọ́n. Wọ́n ti pa àwọn ọmọ orílẹ̀-èdè yẹn wẹ́rẹ́wẹ́rẹ́ ní ìsìnkàn, kì í wá ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ mọ́. Wọ́n ń pa wọ́n ní àkọ̀tun, wọ́n ń pa wọ́n ní 20, wọ́n ń pa wọ́n lọ́gbọ̀n, wọ́n ń pa wọ́n ní 400, wọ́n ń pa wọ́n ní àìmọye báyìí ni, torí pé wọ́n ti gbowó ẹ̀mí wọn, wọ́n ti san ẹ̀mí wọn, wọ́n ti ẹ wò ó. Ṣé orílẹ̀-èdè nìyẹn? Kì í ṣe orílẹ̀-èdè, orílẹ̀-èdè kan nìyẹn. Ntẹ́mi akọ̀ sọ ní kúkúrú ni wípé kí àwọn èèyàn wá, torí pé wọ́n ti ẹ ti sùn para, ẹ ti sùn para. Gbogbo ìròyìn tí ẹ kì í gbọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn, ẹ̀yin náà ẹ wò ó, tí Sátánì Sókótó ó ní pé kán scrap internet, torí pé ẹ̀ ń gbọ́ ròyìn, torí pé ẹ̀ ń ju message síra yín lórí WhatsApp, lórí TikTok, lórí gbogbo àwọn media network yẹn. Ẹ̀rí pápáyọ̀ ni wọ́n. Ó ní kán scrap ẹ̀, ẹ má lè gbọ́ nǹkan kan tó ń lọ, torí ẹ̀ lẹ́ẹ̀ṣẹ̀ níná. Ẹ wo iye tó ń ta lítà epo, èèyàn mélòó ló lè àbọ̀ ẹ̀ lẹ̀? Nàìjíríà ti finish, is finished country, ó ti finish. Àfi tá a bá ń tọra wa jẹ, àwa ò dẹ̀ tọra wa jẹ, torí ẹ̀ la ṣe ń pariwo wípé ẹ jára yín, ẹ jẹ́ ká kúrò lóko ẹrú tá a wà yìí, ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè Yorùbá. Lẹ́yìn yẹn kò tún sọ̀rọ̀ mọ́. Lẹ́yìn yẹn lẹ́yìn pé ká kúrò, kò tún sí nǹkan míì mọ́ o. Kò sí. Wọ́n ń pé regional kinní kan fún yín ni wọ́n ń pé kinní. Ẹ wò ó, ẹ gbàgbé ẹ̀. Ṣe ti rí pé election náà tún pariwo ń sìn báyìí, 2027 election, wọ́n máa rig ẹ̀ ní. Ìbò yín ò count, wọ́n máa rig ẹ̀, wọ́n máa rig ẹ̀ ní. APC máa tún rig ẹ̀. Ẹ gbàgbé, ẹ darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ ká kúrò ní orílẹ̀-èdè location 419 yẹn. That scam country kò lè help yín o. Kò sí nǹkan kan tó máa ṣe fún yín. Wọ́n máa máa sun sẹ́nì, wọ́n máa sun sọ́ọ̀la ni, kò sí nǹkan kan. Ẹ má ń tọra yín o, ẹ̀yin èèyàn wa. Ẹ darapọ̀ mọ́ àwa tá a gbé ìjàngbara orílẹ̀-èdè Yorùbá dání, ẹ darapọ̀ mọ́ wa, kẹ́ jẹ́ ká jọ gbára wa kúrò lóko ẹrú. Ẹ̀yin náà mọ̀ pé oko ẹrú la wà. Ẹ lọ sí àwọn ministry post, kẹ́ lọ wo iye àwọn Yorùbá tó wà ńbẹ̀. Kò sí nǹkan kan ńbẹ̀, kò sí Yorùbá kankan ní ministerial post. Ẹ má deceive ara yín. Ẹ jẹ́ ká jà jà ẹ̀kọ́. Wọ́n ní pàrà síta òun là á sí tán. Tó bá máa kẹlẹ̀bẹ̀, kó kẹlẹ̀bẹ̀, tó bá máa yí, kó yí. Ẹ jẹ́ ká jára wa lóko ẹrú tá a wà yìí once and for all. Ẹ̀yin bàbá wa, ẹ ṣé, akínyìn. Ẹ̀yin ìyá wa, ẹ ṣé o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí, ẹ jẹ́ kó lọ gidi gan. Ẹ olóòtú, mo tún dá padà sọ́dọ̀ yín.
Ẹ̀yin èèyàn mi tẹ̀ wá nílé, ẹ ṣé o. Gbogbo àlàyé yín náà ni a gbọ́. A dẹ̀ lérò wípé àwọn èèyàn wa tí wọ́n ń gbọ́ wá nílé, ẹ̀ wọ́n fetí sí wa. Gbogbo àlàyé tá a dẹ̀ ń ṣe yìí, àwọn náà wọ́n ń bá a fi ọkàn, wọ́n bá a fi ọkàn bá a lọ. Ó jẹ́ nǹkan ìbàlẹ́rù àti nǹkan ìbànújẹ́ wípé àwọn ọmọ káàárọ̀ òjìrè, bí Olúwa ṣe dá wa tó, ó fi ẹ̀mí ọgbọ́n, ìmọ̀ àti òye tó fi gbé wa dúró sí àgbáyé, ó jẹ́ pé kò síbi tá a wà tí ò kì í mì tìtì nípa ògo, nípa ọlá. Kò sílùú tí ọmọ Yorùbá wà tí àwọn aráàlú yẹn ò mọ̀ wípé ògo ńlá ló wọlé wá. Tó bá jẹ́ nípa tẹ̀kọ́ lónìí, ìlú Nàìjíríà, àwa la kàwé jù, àwa la ní ìmọ̀, àwa la ní àṣà, àwa la ní èdè. Gbogbo nǹkan pátá ló wá kó lé wa lọ́wọ́ gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire. Ìyẹn ni wípé kọ́ wá ní pé àwa la wá ríra wa níbi tá a wà yìí tí a wá di ẹrú. A wá di ẹrú nìkan, àwọn tí wọ́n tó wa, tí wọ́n tó ìgbẹ́ ìdí wa nù, wọ́n wá ṣe wá báṣubàṣu. Àwọn ọmọ káàárọ̀ òjíire, àwa sá káàkiri bíi headless chicken, bí ẹdìyẹ tí ò lórí, tí òun tó fẹ́ yà sí. Tọ́lọ́run dẹ̀ gbógo lé wa lọ́wọ́, tó fún wa ní ẹ̀mí ọgbọ́n, ìmọ̀ àti òye. Mo ń ṣe àlàyé ọ̀rọ̀ yìí láti mú ọpọlọ wa wá sí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá wípé kí ló ń ṣe wá gan-an. Gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ kan láti gbọ́ nípa wípé military bases lókè ọya, àwọn Boko Haram, the sophistication, the level of the operation, Nigerian Army gan wọn lè match ẹ̀. Wọ́n wá dẹ tó wọ́n á di àwọn tó ń tú àwọn Nigerian Army ká. Nǹkan bí 20 ọdún sẹ́yìn sí ọdún bíi 16 sẹ́yìn, kó tó di wípé àwọn alágbára wọlé wá láti wá lọ àwọn army láti bà ògo Nigeria military jẹ́ ní gbogbo àgbáyé. Tó bá máa ka àwọn military tí àwọn àgbáyé tí wọ́n fi ọ̀wọ̀ fún, tí wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n tó wá gbá sùn lọ́yẹ́, Nigeria military was in the unit of the best military in the entire world. Ẹ wá jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, láti bí 20 ọdún síbi tá a wà yìí, kí ni nǹkan tó ṣubú tẹ Nàìjíríà? Àwọn àlàyé ọ̀rọ̀ yìí, nígbà tá a bá ń ṣe é, ọ̀pọ̀lọpọ̀ náà kò yé wọn. A dẹ̀ lè bú àwọn èèyàn tí ò yé, nítorí pé inú ìgbèkùn tí Nàìjíríà wà, tó fi gbogbo ọmọ Nàìjíríà sí, wọn jẹ́ ká ríran. Wọ́n la operate democracy. Ìwọ tó bá sọ òótọ́, wọ́n á wá gbé ẹ. A dẹ̀ ní pé àwa ní democracy, aláwa ní democracy. Àwọn mídíà tó ń jẹ́ alábàárò fáwọn aráàlú, wọn lè ṣòótọ́. Kí ló ṣubú tẹ̀ wá, àwọn ọmọ káàárọ̀ òjíire, tí a lè rí pé wọ́n da irú pọ̀ mọ́ ṣàpà, ká dẹ̀ mọ̀ pé àwa nìyí, bá a ṣe rí nìyí? Ẹ̀yin àgbààgbà wa ní ilẹ̀ Yorùbá, wọ́n ní àgbà kò sí ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Kí ló ṣubú tẹ̀ wá nílẹ̀ Yorùbá? Ẹ́ Yorùbá dẹ̀bọ̀ wọ́n ní gọgọrọ má gúnni lójú, wọ́n ní òkèèrè láti ń wò.
Àgbájọ ọwọ́ dẹ̀ la fi ń sọ̀yà. Ẹ má ní mo pa òwe, bó ṣe ń wá ni mo ṣe ń sọ. Ẹ̀yin èèyàn wa, wọ́n dẹ̀ ní pé tí wọ́n bá jọ́ tó bá jọ́mọ ẹni, èèyàn á gbọ́n tara ẹ, kéèyàn lè rójú ráyè láti gbọ́n tara ọmọ. Ṣùgbọ́n kí ni ibi tí àwọn ọmọ Yorùbá dúró sí lónìí? A dúró sí orí ẹ̀tàn, a dúró sí orí ẹ̀tàn. Àwọn olóṣèlú wọ́n ń tàn wá torí kan ti tà wá. Nígbà tí gbogbo wàhálà ti ń ṣẹlẹ̀, olóṣèlú bẹ́ẹ̀ ló la rí tó jáde tó ń bẹ̀rẹ̀ sí sọ pé nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìjọba ò dáa. Àwọn àlàyé ọ̀rẹ́ fún wa tipẹ́tipẹ́ wípé Nigeria is a compromised country. Wọ́n ti ta Nàìjíríà. Nàìjíríà ò exist mọ́ technically. Àwọn ọmọ Yorùbá, technically we have been completely eliminated from our land in Nigeria. Pé gbogbo ọ̀rọ̀ yìí ó ń dàbí ìsọkúsọ. Má ṣe o. Ní ọdún 5 sẹ́yìn, bàbá wa kan tó ń pè ní General Togun, ó pariwo síta, ó ní Boko Haram has encircled the entire Yoruba land. This is 5 years after. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ rọ́rọ̀ ìgbéyẹ̀wò ká padà wálé. Ó wá wò pé tí iná bá tẹ̀ wá jó ní tó bá jẹ́ lòmíì, èèyàn máa gbọ́n tara ẹ̀ náà. Nàìjíríà là ń dù nítorí owó tó ń wá látàbújá. Owó tó wá látàbújá nìyí, níbo lówó yìí ti wá? Láti ẹ̀yìnkùlé àwọn ọmọ Yorùbá. More than 85% of Nigerian resources, they come from Yorùbá land. A dẹ̀ ní pé a fẹ́ ṣe Nàìjíríà, ṣùgbọ́n ẹ̀yin tá à ń sọ, tá à ń bá sọ̀rọ̀ yìí, ṣé bó ṣe yẹ kí ìlú rí ní Nàìjíríà ṣe rí yẹn? Ẹ jẹ́ kí n bèrè lọ́wọ́ yín. Àwọn Boko Haram tá à ń sọ̀rọ̀ wọn yìí, gbogbo wa la rí nǹkan tó ń ṣẹlẹ̀ wípé ìjà tí wọ́n ń bá Nàìjíríà jà kò kí ṣe Nàìjíríà ni wọ́n ń bá jà. Àwọn ọmọ Yorùbá gangan gangan la ní problem yìí, torí pé ọ̀dọ̀ wa ni wọ́n ń bọ̀. Tó yẹ pé jà ẹ̀sìn ni àwọn Boko Haram ń jà, a lè máa rí àwọn òyìnbó tó wá ń fi helicopter tó fi ń drop ammunition fún wọn láàrin igbó. A lè rí àwọn òyìnbó kó máa fi helicopter máa drop oúnjẹ fún wọn láàrin igbó. A lè máa rí àwọn Yorùbá ká máa wòran bí ẹni pé àríran tá a dẹ́ lórí social media, tó ń dàmọ̀ pé yìí ká mọ̀ ká mọ̀ orí ọ̀fẹ́ tó lọ fún wa. Àwọn wòlíì wá ríran lọ́wọ́, wọ́n ṣàlàyé ọ̀rọ̀ fún wa. Àwa dákẹ́ bí ẹni pé àárí nǹkan kan, àdẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa. Bóyá màálùú tá ń jẹ ni o, a ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa. Bóyá oògùn náà ṣe sí wa o, àwa náà dẹ̀ mọ bá ṣe máa ń ṣọ́ra wa, tá a máa ń gbìyànjú láti lè fi orí ọ̀fẹ́ tó lọ́n fún wa láti fi jà fúnra wa. Ìjà ń ja ìjà ibi. Á wò bí olúndùn, ọ̀gẹ̀dẹ̀ wa ń bàjẹ́, àríṣe ló ń pọ́n. Ní nǹkan bí ọdún bíi 5 sẹ́yìn la gbọ́ tí bàbá wa kan láti Middle Belt, Ọba Adé Àmìláfíà, tó ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí. 21 to 22 ló fẹ́ wá carry out ethnic cleansing nílẹ̀ Yorùbá. Gbogbo ọ̀rọ̀ yìí yóò wà lórí afọ́nrán tẹ́ bá lọ wò ó. Gbogbo bó ṣe jẹ́ pé àwọn AK-47, gbogbo ẹ̀ láti ṣe láàyè tá a ti kọ sí ní ìwé ìròyìn fún àwọn èèyàn láti rí. Ìjà tí ẹ̀ ń fọkàn bọ́rọ̀ yìí lọ bí ilẹ̀ Yorùbá dẹ̀ ń parẹ́ lọ díẹ̀díẹ̀. Ẹ̀yin àgbààgbà, ẹ̀jẹ̀ ẹ̀ẹ́dẹ̀ fọ́sowọ́pọ̀, ẹ̀dẹ̀ ń wúre bẹ́ẹ̀ ni pé nǹkan kan ò ṣẹlẹ̀. Ìjà là ń jà. Nígbà tó máa mú wá ń sìn yìí, wọ́n rí pé ọ̀rọ̀ Yorùbá Nation ti ń gbilẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń fetí sí, wọ́n ti rí pé lóòótọ́ kò sí ìrètí kankan Nàìjíríà. Wọ́n fa Tinubu kalẹ̀, wọ́n lò ní kó wá ṣe kíni. Wọ́n ní Tinubu òun lóun ló kàn. Wọ́n mọ̀ lọ Tinubu fún wa nítorí pé tí Yorùbá Nation ó lè wá paná ẹ̀ ni, torí kọ́ mọ̀ yìí pé Yorùbá tó gbé Nàìjíríà dúró, ọpọlọ wa, ọrọ̀ ajé wa, gbogbo nǹkan tó pè Nàìjíríà lónìí, 85% of it is Yorùbá sourced. Wọ́n ń ṣe àwọn àlàyé wípé wọ́n fi ìyà jẹ wá títí títí tí wọ́n kọ́ wa lọ́rọ̀ lọ. A dẹ̀ ń ṣe àlàyé ọ̀rọ̀ kan fún wa wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ni wípé àwọn kọ̀ọ̀kan wà tí wọ́n ti handpick láti ní kó ta Nàìjíríà fún wọn.
Ìyẹn àwọn òyìnbó. Àwọn wọ̀nyí ni wọ́n ń gbé ìgbésẹ̀ tó ń tán ti tà wá. Gbogbo ọrọ̀ ajé wa pátápátá ni wọ́n personalize. Wọ́n ń tà bí ẹni pé àwọn ló ní àbí wọ́n create company, wọ́n fi ń tà wá ní ọrọ̀ ajé síta. Àwọn òyìnbó wá, wọ́n kó wa ní ọrọ̀ ajé lọ. Ìrìn àjò ayé wa Nàìjíríà, ìlú òyìnbó náà ti ń lò ó. Àwa ń rùn pa, ìyà wa ń jẹ wá. 64 years of independence. Nítorí àbí tó bá tẹ̀ ní pèèyàn ní àbí fún ara rà á pa ìfún ẹ̀ mọ́ náà. 64 years of independence, níná, kò sómi, kò sí títì. Ní gangan là ń jókòó tì gangan gangan ní Nàìjíríà yẹn, ọmọ káàárọ̀ òjíire, tí a lè bá ìfun àti ẹ̀dọ̀ wa sọ̀rọ̀, ká lè mọ̀ wípé ẹrú ni wá ní ilẹ̀ bàbá wa. Ó tún wá kọ́ alẹ́rú ní ilẹ̀ bàbá wa yìí. Wọ́n ní ìyá ti mọ́ wọn lára, ẹ jẹ́ ká máa fi jẹ wọ́n nìṣó. Ó wá dásìkò kan wá ní pé ẹ kúkú jẹ́ ká kúkú lé wọn kúrò lórí ilẹ̀ ká gbà á. Ṣé ẹ̀yin àgbààgbà, iṣẹ́ ẹ̀rí signal ní ṣé ẹ̀rí nǹkan tó lọ nílẹ̀ Yorùbá ni? Bọ́wọ́ Akíntóyè, Olóyè Sunday Ìgbòho, Olúwa rán wọn ní iṣẹ́ tọ́lá àti ẹ̀mọ̀, wọ́n ń ṣí wa létí. Bíbélì ní àṣírí Olúwa ó wà pẹ̀lú àwọn tó jẹ́ tiẹ̀, torí pé àwọn ló fi májẹ̀mú ẹ̀ hàn. Ó yẹ kó gbọ́dọ̀ àwọn káàárọ̀ òjèrè ká ti mọ̀ wípé pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwọn bàbá wa tá à ń sọ yìí tí wọ́n gba gbogbo wàhálà yìí sórí pé ó yẹ kí ọmọ Yorùbá kúrò ní ìgbèkùn, ó yẹ ká lè ronú kan wípé ṣé Ọlọ́run kan ló rán wọn ní iṣẹ́ ni? Láti ẹ̀nà sọ lọ́dún 5 sẹ́yìn, ẹ gbàgbọ́. Ọdún 4 sẹ́yìn, ẹ gbàgbọ́. Ṣé bí nǹkan ṣe ń lọ yìí, ṣé ẹ lè ronú kàn án wípé lóòótọ́ òmìnira la fẹ́ ní ilẹ̀ Yorùbá? Kí ló dé tí ọmọ Yorùbá tá a lè sọ ilẹ̀ Yorùbá ní Florida? Kí ló dé tí ilẹ̀ Yorùbá tí a lè sọ ilẹ̀ Yorùbá ní London? Kí ló dé tó jẹ́ pé Dubai lónìí, gbogbo owó gold wa ní nọ́ńdọ́ ní Dubai? Gbogbo wa la rí row of houses táti kù ní Dubai. Gbogbo wa la gbọ́ story Buratai, ó jẹ́ pé a whole street ló ní Dubai. Gbogbo àwọn nǹkan yìí, ó dàbẹ́ ní kò bá wa, kò tẹ̀ yé wa. Buratai ó defend ara ẹ̀ àti gbàgbọ́. Àwa dẹ̀ náà dẹ̀ mú gẹ́gẹ́ bí ọ̀dẹ̀ wípé wọ́n fẹ́ fi ìrìnàjò ayé wa kàn fi tàràkà, kán dẹ̀ lé wa kúrò ní orí ilẹ̀ wa. Àwọn àgbààgbà wa ẹ̀ẹ́dẹ̀ ronú kẹrò wípé ó yẹ kí ìfọwọ́sowọ́pọ̀ wà. Tá a bá tẹ̀ máa bára wa jà ná, wọ́n ní ẹ jẹ́ ká kọ́kọ́ lé ẹ lọ́kọ́rọ́ lọ, ká fàbọ̀ bá ẹ̀dìyẹ, ká wá jà láàrin ara wa, ká dẹ̀ parí ẹ̀. Now, Boko Haram wọlé ń sìn. Wọ́n ní drone náà tẹ̀ fún attack látòkè ń sìn. So ojoojúmọ́ ni wọ́n practice bọ́n ṣe máa invade wa. Nígbà tó ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí pé wọ́n fi máa wọ around late 2021 sí 2022, wọ́n máa wá sísàlẹ̀. Ṣé kò rí bẹ́ẹ̀ after COVID? Ṣé bá a rí tí wọ́n fi tírélà kó gbogbo nǹkan wá, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó kó wọlé ń gbá wọn kó padà, wọ́n rì wọ́n sí inú igbó wa nítorí pé instruction ń bọ̀ fún wọn láti wá carry out any cleansing. Àwọn ọmọ káàárọ̀ òjíire, ijó la dẹ̀ ń jó, party là ń lọ. Àwọn tó wà ní city, wọn ò rí nǹkan tó ń lọ torí pé wọ́n ti fún ẹ́ sí ní ìgbèkùn. Wọn ò jẹ́ kó rí káwọn èèyàn wa kó rí nǹkan tó ń lọ. Entertainment, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn foreign land yìí, àwọn náà, àwọn wọ́n sexualize society wa. Wọ́n fi entertainment, wọ́n fi bò wá lójú. Wọ́n sponsor àwọn youth wa tún dé lábẹ́lẹ̀ wípé káwọn youth wa kán lè máa kó jẹ́ pé ọgbọ́n pátápátá wọn ní mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ọgbọ̀n kan máa rí music àti bó ṣe àtobìnrin, àwọn oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ pé kò yẹ tí ò gbọ́dọ̀ gbọ́. Ọmọ Yorùbá, wọ́n bà wá láṣà jẹ́. No more the traditional value, family value wa, wọ́n ti destroy everything. Ọlọ́mọ ò rọ́mọ mọ́, aláya ò máa ya mọ́. Àwọn family tá a máa ń kóra wa jọ, ọmọ wà ní London, àbílẹ̀ ó wà ní France, ìyá àti bàbá wà ní Nàìjíríà. Gbogbo a lè kóra wa jọ gẹ́gẹ́ bí social services ara wa nílẹ̀ Yorùbá mọ́. We have been completely misplaced, displaced, that it is hard for Yoruba now to come back to its old ways of life. Àdẹ̀ ń wòran, nǹkan dẹ̀ ń bàjẹ́ lọ lójoojúmọ́. Olúwa lè wá fún wa ní oore ọ̀fẹ́. Gbogbo àgbáyé, ṣàṣà ní ìlú tó pọ̀ tó pọ̀ tó wà ní gbogbo àgbáyé. Tá a bá yọwọ́ India kúrò àtàwọn China, Ọmọ Yorùbá ló pọ̀ jù ní gbogbo àgbáyé, kò síbi tí a sí. Ọmọ Yorùbá wa awádẹ tó lọ ń ṣẹrú ní Rwanda, awádẹ tó lọ ń ṣẹrú ní Mali, adébọ̀ṣe ń yàgbẹ́ sáwọn ọmọ ìyá wa lẹ́nu ní Saudi Arabia, ní Dubai, tó lọ ń ṣọmọ ọ̀dọ̀. Àdẹ ronú, àwa fi politics, àwa fi play game ara wa, wọ́n wá destroy ìran wa. Àwọn kan du ìran tí wọ́n fẹ́ gbalẹ̀ kí ìran kan kó lè ní ọjọ́ iwájú. Àwọn kan du ìran tí wọ́n tó tẹ̀ jẹ́ pé níbọ̀ ni wá, ọmọ ìyá ni wá. Àwọn Ìgbò wọ́n kóra wọn jọ, wọ́n fi ìṣọ̀kan, wọ́n fi ṣe nǹkan tó lè ṣe. Bí wọ́n tẹ̀ jẹ́ pé system yẹn náà ó fa àwọn kan yẹn náà tó ń lọ àdìbàdàn rù láàrin wọn náà, ṣùgbọ́n wọ́n kóra wọn jọ, wọ́n dẹ̀ ń fi nǹkan sọ̀rọ̀. Àwa ń tiwa gẹ́gẹ́ bọ́n káàrọ̀ òjíire, àwa ń rìn láàyò gbogbo àwọn tó ń ṣe party eléyìí tí ò bá ní family pẹ̀lú àwọn politicians, a jẹ́ pé bóyá àwọn tó dẹ̀ jẹ́ àwọn entertainers wa, àwọn actors wa, àwọn politicians, ó wọn náà ná wọ́n concentrate owó sí ọwọ́ àwọn ìjọba yìí so that àwọn ìyẹn wọ́n ń tà wá fún wọn wípé àwọn yìí ní olórí wọn, àwọn ní ká máa ṣòfin láti máa tẹ̀ wọ́n mọ́lẹ̀, àwọn ní ká máa lò láti máa sọ nídàkudà. Òun lẹ ẹ̀rí lifestyle Dino Melaye tó ń lò, àwọn money mi stroke. Ṣé ẹ̀yin náà ti rí pé typical life of every senator nìyẹn? Ǹjẹ́ ní tiwa gbọ́ gẹ́gẹ́ bí wọn káàrọ̀ òjìrè bí? Ṣe rí nǹkan tó ń fowó ṣe? Because owó àwùfù, nítorí pé ẹrú ni àwọn senators wa náà tà wá sí, ẹrú ni àwọn gómìnà ń tà wá sí, ẹrú ni gbogbo àwọn House of Reps ń tà wá sí, torí pé wọ́n represent wa. Àwọn tá à ń sọ̀rọ̀ wọn, ìwọ́n mọ̀ nǹkan tó lọ wípé kò sí Nàìjíríà mọ́, wọ́n tà wá sóko ẹrú ni, àwa ni victims wọn. A dẹ̀ ń bẹ̀ wá wípé ẹ jẹ́ ká kóra wa jọ, ká gbára wa kúrò nínú ìyà yìí, ká lè bí ní Yorùbá. Olúwa, àwa ni àkọ́dá Ẹlẹ́dùmarè, àwa ni Olúwa fún gbogbo ògo ní àgbáyé, ògo iná nínà fẹ́ kó tàn. A dẹ̀ ní pé ọmọ ọba ni wá tà ń ṣẹrú, ẹ jẹ́ ká kóra wa kúrò ní oko ẹrú, ká lọ jẹ ọba tọ́lọ́run dá wa. Ọlọ́run lóun ti ṣetán, ṣùgbọ́n àwa èèyàn ìjẹ́ àṣetán bí? Ọ̀rọ̀ wà nílẹ̀ tá a máa sọ ohun, torí pé lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí, ogun ti dé ilẹ̀ Yorùbá. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọba wa, kí lẹ̀ ń wò? Ó ń bọ̀, ó ń bọ̀, wọ́n ní àwọn láǹdì ẹ̀dẹ́. Ìjẹ́ àríran nǹkan tó ń bọ̀ yìí rárá? Ǹjẹ́ gbọ́ pẹ̀lẹ́kẹlẹ̀ kẹsọ pé kí ló fẹ́ ṣe nílẹ̀ Yorùbá láàrin oṣù 3 síbi tá a wà yìí? Gbogbo àwọn wòlíì wa tó ń wọ̀nù wa, ǹjẹ́ ìjọ tiẹ̀ yí wa rárá? Àwọn ọ̀dọ́ wa lóríṣiríṣi ń sìn yín, ẹ lọ sórí TikTok, àwọn obìnrin kan ṣera wọn lẹ̀, àwọn ọ̀rọ̀ tí ò tọ́ tọmọ Yorùbá tí a use mọ́, wọ́n ti bẹ́ wa délẹ́wù tó jẹ́ pé ń sìn there is no ọkọ̀ láàrin wa mọ́. Wọ́n ti sọ wá di ìdàkudà. Ẹ dẹ̀ ní ẹ jẹ́ ká padà sílẹ̀, kò tí ì bàjẹ́ jù, ká lọ rebuild ilẹ̀ Yorùbá, torí pé tá a bá dúró sí Nàìjíríà, nítorí pé Nàìjíríà tó ń lo ògo wa yìí, òun náà fi destroy Yorùbá in divide and rule. Òun náà ṣe gbé agbára lé Fúlàní lọ́wọ́ láti wá tẹ̀wá mọ́lẹ̀, láti wá sọ ìdàkudà. Agbára yìí dọ́dẹ̀ ń lò láti kó wa ní kán tó fi pa ní tọrọ lọ. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè, ẹ má jẹ́ ká lajú. The worst is coming. Wọ́n fẹ́ gbogbo nǹkan tá à ń sọ látọjọ́ yìí, wọ́n fẹ́ gba ilẹ̀ wa, àwọn yẹn wọn gbàgbọ́. Wọ́n ti kó drone wọlé ń sìn, wọ́n fi attack our military bases. Nígbà tí wọ́n bá ti attack military base tí ò sí military Nàìjíríà mọ́, ìyẹn mi pé Nàìjíríà is no longer in existence, nítorí àwọn Boko Haram sójà tí àwọn Europeans tó kó wọlé, àwọn náà máa enforce lé wa lórí. So there is conspiracy between the Arabs and Europeans láti wá gbalẹ̀ Yorùbá. Àdé ń wọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé nǹkan kan ò ṣẹlẹ̀. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká gbìyànjú gbogbo ọ̀nà tá a bá máa gbà, ẹ jẹ́ ká lọ pariwo sọ́dọ̀ àwọn ọba wa pé ṣáà máa wá nínú ọba ìtílẹ̀ wa máa fi parun. Àdé ń ṣe àwọn àlàyé fún yín. Àwọn àgbàyanu rally ń bọ̀ fún àwọn akí láti jẹ́ kó gbogbo àgbáyé mọ̀ nǹkan tójú wa ń rí. À ń pariwo látọjọ́ yìí sí tó wà ní social media, bẹ́ẹ̀ ló ní inú àwọn media ló ń sọ̀rọ̀ nípa ìyà tí Yorùbá ń jẹ. Kò sí àwọn ọlọ́mọ agbára wẹ́ẹ̀sì kò lè gbà wá, torí àwọn agbẹni target wọn. Ẹ̀jẹ̀ wa ni wọ́n ń mu, ẹran wa ni wọ́n ń jẹ. Ẹ jẹ́ ká gbára wa kí ọmọ ilẹ̀ Yorùbá kó lọ́jọ́ iwájú. Wọ́n fẹ́ wọ́n nǹkan táwọn orí lọ́dọ̀ àwa orí àwa tá ń lẹ̀ gan àárín. Ẹ má lọ́rọ̀ mi pọ̀ o, ẹ má bínú o, ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, nígbà tí a lajú, Alájú àríran ṣe etí rẹ̀, ṣùgbọ́n àgbọ́, nítorí pé kí ni ó yá kò kì í ṣojú lásán. Àwa gbogbo àgbáyé, kò sẹ́ tó gbàdúrà tó wa. Àwọn ọmọ káàárọ̀ òjìrè, àwa la gbàdúrà jù nípa ìgbàgbọ́, nípa ìmọ̀le, nípa àṣà ìbílẹ̀. Ta ló gbàdúrà tó wa? Kò sí. Kò dẹ̀ sí ẹ̀dá alààyè kan lẹ̀ Yorùbá tí ò jẹ́ pé ibìkan ló fì sí. Ṣé àwa ló wáyé kí a máa jẹ báyìí? Ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè, ó kẹ́rù láwa, wọ́n ti tà wá o. Tí a bá gbára wa, tí a bá gbára wa, kò sí lè tó fún wa o, torí pé àwọn tó tà wá yìí, wọ́n ti sign, wọ́n ti kọ́, wọ́n ti sign ìwé. Gbogbo ọrọ̀ ajé ilẹ̀ wa ni wọ́n ń wà tó ń kọ́ lọ 24/7. Gbogbo nǹkan tá nílẹ̀ Yorùbá náà ń kọ́ lọ 24/7. Wọ́n dẹ̀ ń create earthquake ọjọ́ iwájú fún wa lọ́pẹ́ in another 40 years sísìn ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn bí wọ́n ti ń pẹ́lẹ̀ tó ń ṣe yẹn, earthquake ló máa result sí, torí pé kò sí nǹkan tó kàn wọ́n. Wọ́n ní obìnrin tá a yálò ìlòkulò là ń lò ó. Tọ́rọ̀ ilẹ̀ Yorùbá ṣe rí sí wọn nìyẹn. Àwọn kan ló ní ilẹ̀, so wọ́n lè ṣẹlẹ̀ wá níṣekúṣe tó bá wù wọ́n. Wọ́n mọ̀ yìí pé kò kàn wọ́n, tí wọ́n ní kán kọ̀rọ̀ wa lọ. Nǹkan tó bá ṣẹlẹ̀ sí wa ní 40, 50 years, kò sí nǹkan tó kàn wọ́n. Ìyẹn tá a bá ṣẹ̀ sí wà lórí ilẹ̀ náà. Ẹ̀yin ọba wa, ewu ti wà ní oko lóńgẹ́ o, lóńgẹ́ fúnra ewu ni o. Nǹkan ti dé o. Ẹ jẹ́ ká ta kìjì, ká gbára wa o. Ètò bá a ṣe máa defend ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba wa, ẹ jọ̀wọ́, ẹ kóra yín jọ, ẹ má jẹ́ àjà mọ́. Kò sérè ń bẹ. Ẹ má jẹ́ káwọn ìkà, àwọn politicians, wọn ò ríran. Owó ti dí wọn lọ́fun, owó ti dí wọn lójú. Nǹkan tó ń ṣẹlẹ̀, wọn ò rí. All they think is about money 24 hours.
But àwọn táwa ní, kí ni àwọn nǹkan tá a sọ pé wọ́n rí tọ́ka sí ilẹ̀ Yorùbá? Wọ́n ok, tá bá ní wọ́n ṣe free education ṣani ní Yorùbá land? Zero. Tá bá sọ wípé they are living with 100% security, tá bá ní wọ́n ṣe láwọn orílẹ̀-èdè tó kù ṣani ní ibi tá a pè Yorùbá land? Zero. But most of them, kò síbi tó máa fẹ́ lọ, they are going with their security, they are going with their full force. A dẹ̀ ń sọ pé a ní àwọn àgbààgbà tó pé wọn ò ro tiwa. Ṣé tiwọn ló yẹ kó ń rò, àbí àwa tí wọ́n jẹ́ àgbà lé lórí, àbí ìlú tí wọ́n ń darí tí wọ́n ti jẹ́ àgbààgbà? Ǹjẹ́ ṣó yẹ kí ìlú yẹn kó bàjẹ́ lójú wọn? But they are less concerned about that. Gbogbo báwọn ṣe máa gba ṣíẹ̀ tó fi máa dápò tiwọn, òun làwọn ń rò. Òun ló máa ń dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ tá a máa ń tẹ̀lé wọn lẹ́yìn, tá a máa ń rò wípé àwọn tá à ń rí wọ́n ṣe dáadáa sí ìlú. They are doing nothing. They are doing nothing to Yorùbá land. Àpò ara tiwọn tó bá ti wá di wípé ó wá kù díẹ̀ káàtó náà ṣe máa ń pariwo. Ẹ wo máa tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ṣó fẹ́ lójú òun fọ́, àbí tí òun dí, àbí ó fẹ́ lóun ò gbọ́ igbe tó máa dé ẹ mọ́ ń pa, àbí táwọn Yorùbá World Media ń para ìjọ wípé Yorùbá land is not safe, Yorùbá land is not secure again. Mo wo fídíò kan TikTok lénìí, ó fẹ́ dàbí àwàrà lára àwọn tó máa ń ṣe àwọn TikTok nìyẹn ni. Bàbá yẹn ṣe fídíò, ó ní lẹ́ni Monday, ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ ìjẹta ni. Ó ní lẹ́ni Monday, ẹ̀yin wà ń lé, ẹ̀ ń sùn, ẹ̀ ń jẹun, kọ́pítà ló ń wọlé yẹ ẹ̀ ṣàkíyèsí, àbógun wọlé ni. Ara ohun Tàdé ń sọ náà nìyẹn. Bẹ́ẹ̀ náà làwọn videos kan tó ti wà tó jẹ́ pé àwọn ará bí ń wọlé steady steady. They are there to destroy the Yorùbá land. Wọn kọ̀ ohun tó máa dà fún ọ̀bọ̀ tí wọ́n ní kó ti aims àwọn nǹkan tí wọ́n fẹ́ gbà, gbogbo àwọn nǹkan tí wọ́n ní lọ́kàn tí wọ́n achieve ẹ̀. But àwọn ọmọ Yorùbá, we are not there to protect our land. À ń sáré, a fẹ́ gba ipò, a fẹ́ gba owó, a fẹ́ ṣe gbogbo ẹ̀, gbogbo ipò tá a máa gbà tó máa tán. Ibi tí a ti fẹ́ lo ipò, we don't protect the place, we don't protect it. Kí ló ṣẹlẹ̀ láti ìgbà tí Tinubu tó wà ń bẹ̀ nísìn? Kí wá ní dáadáa tí Tinubu wá dà sí ilẹ̀ Yorùbá? Kí ló dà fún Nàìjíríà gan fún rẹ̀? Àwọn tí Tinubu ń ṣe fún, ǹjẹ́ ṣé wọ́n fi mọ̀ ọ́? Ṣé wọ́n fi yìn ín? Ṣé wọ́n fi gbé òṣùbà káre fún? That is what we are saying. A country whereby a gbọ́ èdè ara wa, a lè live with peace, because Fúlàní kò lè gbọ́ ohun tí èmi bá sọ. Bàbá yẹn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọn láwọn ọ̀fẹ́ sọ̀rọ̀, àwọn ọ̀fẹ́ sọ̀rọ̀ lédè Gẹ̀ẹ́sì nítorí àwọn ará bí. Àwọn ará bí wo? If you are in our land, we have to be free, káwa communicated with ourselves pẹ̀lú language tó wù wá tá máa gbọ́ra wa yé. Àwọn ará bí wo? A ní láti fi ká fi ká gún wọn lójú, káyọ̀ kí wọ́n mọ̀ pé they are nothing. Kí la wá ń bẹ̀rù wọn fún? Kí la ń bẹ̀rù wọn fún? Because a ti rí wọn nídìí wípé they are on top of everything. Àwa ń pẹ́ ọ̀rọ̀ sọ sí ọmọ Yorùbá tá kì í ṣe ojo. Gbogbo ìtawà ń ṣe yìí, we are doing all this torí wípé a fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́.
A fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá kó di ìtàn. Ara ẹ̀ náà ni mega rally tá à ń pariwo. Ọmọ Yorùbá, a ní hope méjì than this mega rally. Wọn ò dẹ̀ tí announce date àti time, but ọtún wọ́n ká mọ̀ pé ká prepare to come out. Kẹ́nikẹ́ni má dẹ́rù bà wá, kẹ́nikẹ́ni má sọ wípé tá a bá jáde, ìjọba ṣe kinní kan. Kò sí kankan tó máa ṣe alọ́lọ́run lẹ́yìn àdẹ̀mọ́ àwọn alálẹ̀ wọn máa gbèjà wa. Let's come out and ask for our right, self determination. Ohun tí a ní ẹ̀tọ́ sí ni láti béèrè. We have right to come out and ask and request fún àwọn nǹkan tó bá jẹ́ tiwa. Nàìjíríà ti expire. 1914 amalgamation to 2014, 100 years. We are now working in 11 years dead dead country, 11 years dead country. Ìlú tó bá ti kú, ṣé ìlú bẹ́ẹ̀ ṣó máa ń gbérí? Ìlú tọ́lọ́run bá wà ń bẹ̀, ṣé ìlú bẹ́ẹ̀ ṣó máa ń rí báyìí? Ọlọ́run ti kúrò ní Nàìjíríà, à ń tanra wa ní. Gbogbo àwọn pastors, àwọn ìmáàmù dẹ́ rí yẹn, àwọn kan ń gba share tiwọn ni, because that is their own business center. Ọlọ́run ti kúrò ní Nàìjíríà because Ọlọ́run ò lè wà ń bì kan kí ìlú yẹn kó rí báyìí. Ẹ jẹ́ ká jí and let's protect ourselves and let's protect our land, ká má bàa di ohun ìtàn lọ́jọ́ ọ̀la, kí àwọn tí wọ́n jẹ́ àrọ́mọdọ́mọ kí wọ́n lè ṣàdúrà fún wa, torí àwọn bàbá wa tí wọ́n ti wà lẹ́yìn, tí wọ́n ti wà sẹ́yìn sẹ́yìn, tó bá jẹ́ kí wọ́n gbìyànjú gẹ́gẹ́ bàbá wa Awólọ́wọ̀ ni. Mo gbọ́ sórí bàbá yẹn lánàá, omi tó fẹ́ máa jábọ́ lójú mi pẹ̀lú ohun tí àwọn òyìnbó olórí burúkú tí wọ́n fún bàbá Awólọ́wọ̀ rí lórí wípé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dá, when he is using the Western thing for Yorùbá land, àwọn ọ̀kọ́ ọ̀fẹ́, àwọn ọ̀kọ́ tó dáa, àwọn ọpọlọ tí bàbá yẹn ní tó fẹ́ lò sí ilẹ̀ Yorùbá. Ìgbà tí mò ń gbọ́ sórí náà, tí mò ń wo níbi kan ní YouTube, omijé ń jábọ́ lójú mi pé kí ló dé? Yorùbá àti ń suffer láti ọdún tó ti pẹ́, àti ń ṣe ẹrú bọ̀ láti ọdún tó ti pẹ́, all just because of what? Ọlọ́run fún wa ní àwọn nǹkan tí a ní ta lè lò, ṣùgbọ́n àwọn olórí burúkú kan bẹ́ẹ̀ kan tí wọ́n fẹ́ jẹ́ ká lò, all just because wọ́n fẹ́ ká gbérí. Kò síbi tọ́mọ aládé bá dé, ọmọ ológo, ọmọ ọlọ́lá máa ń jẹ́. Kò sílùú tẹ́ máa dé tẹ́ ní bọ́ ọmọ Yorùbá tó ń ṣe dáadáa níbẹ̀. Àìmọye àwọn tó jẹ́ head of companies láwọn countries káàkiri, àwọn ọpọlọ tó yẹ kó ń lò ní ilẹ̀ Yorùbá, àwọn ìbò olórí burúkú torí àǹfààní táwọn fẹ́ jẹ, wọ́n á fi brainwash every one of us. Oníkálukú àwọn òpin tábà ti dé ìlú òyìnbó, a lè ṣe oríire. Àwọn màmá wa, bàbá tó wà lọ́hùn, kò wọ́n láti wà ń bẹ̀, kò wọ́n láti bọ́. Kí ni wọ́n fẹ́ ṣe tó má ní káwọn wálé ìlú tí ò sí security, pé tó má tún jíyàn gbé, ransom tún ni, tó má tún gba wọ́n tún lè pẹ́ nìyẹn? Kí ni wọ́n fẹ́ wá ṣe? Gbogbo àwọn tó wà lókè òkun, èmi máa ń kí wọn, máa ń yìn wọ́n, because àwa táwa ń lélẹ̀, àwa ló yẹ ká jí gìrì jù, àwa ló yẹ ká dìde jù, because ìyà ò jẹ wá tó àwọn, àbí ìyà kò jẹ àwọn tó àwa rádà, ìyà ò jẹ àwọn, àwa ni ìyà ń jẹ jù. Àmọye tá à ń ra rice kóńgò kan lé ní is ₦3,000, ẹ̀wà is three plus, gàrí one two. Tó bá fẹ́ ra ata àti rodo àti tomato, tó bá fẹ́ rà á, wóró márùn-ún bíi ₦700 ni. Ọyọ ọjọ́ wo, ìgbà wo la fẹ́ ṣe léyìí dà? Àwọn orílẹ̀-èdè ní prepare fún 2027, àdẹ̀wà ń bẹ̀ pẹ̀lú wọn, àṣebá wọn prepare, all just because of what? Láàárín ìsinsìn next time, wọ́n ní kí a máa gba voters card. Voters card tí ẹ ti gbà láti 4 years ago, kí ni ohun tó dà fún yín? Kí ni ohun tó dà fún yín lẹ́yìn kẹgbẹ́ rice kóńgò mẹ́rin kó dẹ̀ tán síbẹ̀, kó ha wọn àtàwọn lẹ́yìn lọ́wọ́? Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágùn torí bó ṣe ń ká mi lọ́jọ́ báyìí kí n máa tẹ̀síwájú báyìí, má sọ nǹkan mi tí ò yẹ. Ṣùgbọ́n ẹ̀yin ọba wa, ẹ̀yin gangan lọ̀rọ̀ kàn jù, torí ọba tó jẹ tí ìlú òtòrò, orúkọ ò ní tọ́nùwé ìtàn. Ọba tó dẹ̀ jẹ tí ìlú ẹ̀dá, orúkọ ẹ̀ náà ò ní tọ́nùwé ìtàn. Àwa ò ní bá wọn sí pẹ̀lú wípé ọba kan ojú ẹ̀rí pé lẹ́gbàá tó ti ń fà, Yorùbá World Media ò dá sí, because we are not for that. Ọba àkànjù kan lọ, we are not for that. Tiwa ni wípé ká ṣe ìṣọ̀kan, kẹ́yìn tẹ́ ẹ̀dẹ̀jọ́ ọba wa, kẹ́ ẹ dìde gẹ́gẹ́ bí ọba aládé. Ẹ jọba lórí ẹranko, ẹ jọba lórí olóńgbò, àwọn èèyàn lẹ́jọba yẹn lórí. You have to do the needful, and àwọn ọmọ Yorùbá, we have to wake up, we have to wake up. And for this mega rally, a ní láti stand 100% tí ò sí ní tó máa yẹ̀ wá. Yorùbá nation not going back, and mega rally, àwa dúró tán o, kò sí ní tó máa yẹ̀ wá. Gbogbo àwọn tó kù tàbá ń gbọ́ lórí ìkànnì Yorùbá World Media, ẹ jẹ́ á polongo ẹ̀ wípé mega rally is loading, yóò sí ní tó máa yẹ. Thank you, God bless you. Ìmọ́lẹ̀ Yorùbá lórúkọ mi, ẹ ṣé gan.
Wọ́n ní yiniyini kí ká lè sèmí. A kí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, nílẹ̀ kóòtù òjíire tó jẹ́ pé ẹ̀dá wa dá ètò yìí. Wọ́n ní ká fọwọ́ wẹwọ́ náà ni ọwọ́ fi mọ́. Wọ́n ní tí a bá sì fi kùn lukùn, wọ́n ní a ó rí òdòdó. Wọ́n ní torí pé àwa ti lọ sílé Olúgbọ́n, a ti bá yín ká ní pé kí ni ká fi ọgbọ́n ká fi to orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. A sì ti bá wọn lọ sí ilé ìgbìmọ̀, a ní pé ká ṣe àpérò, ká lè jíròrò. Báwo sì ni a yìí ti lọ sí ìlú Aláàfin Ọ̀yọ́, nítorí pé kí ni àwọn ni wọ́n mọ èsì ọ̀rọ̀ gbogbo wa pátápátá pátápátá pátá iná ni a mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ jẹ́ gbogbo ládéládé ládé, gbogbo lóyè lóyè lóyè, gbogbo ẹ̀yin kànrìnkànrìn, gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú, ọmọdé àgbà nílé lóko, ẹ dákun, ẹ má jẹ́ ká fi ọwọ́ lẹ́rán, ká fi ọwọ́ lẹ́rán. Wọ́n ní pé kí ni tí à ń bá ti ń fẹnu sọ, ẹ jẹ́ ká máa fi kí ni ìgbésẹ̀ ká máa fi tẹ̀, ká máa fi tẹ̀lé, nítorí pé kí ni tí a bá ń ṣe àlàyé lásán tí ò sí ìgbésẹ̀ kankan, kò lè so èso rere. Ẹ lọ wo orílẹ̀-èdè tá à ń pè ní orílẹ̀-èdè Burkina Faso lẹ́nu yìí, a ó rí i pé Ibrahim Traore, ẹ wo irú ìgbésẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan tí ọmọkùnrin náà ti ń gbé, tí gbogbo ìlú náà tí wọ́n sì ń gbòòrò sí. Mali, Niger, Burkina Faso léniléni yìí ní ilẹ̀ adúláwọ̀, ní ilẹ̀ Áfíríkà, àwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n fakọyọ o. Bí wọ́n ti ṣe dúró tira wọn, bẹ́ẹ̀ náà la fẹ́ kí àwa ọmọ Yorùbá, kí àwa náà ká fọwọ́ ká dúró tira wa. Wọ́n ní tí ọwọ́ bá fọwọ́ wẹwọ́, ọwọ́ yóò mọ́ ni o. Tí a bá sì ṣe gbogbo ẹ̀ ní ṣísẹ̀ntẹ̀lé, gbogbo ẹ̀ náà ni yóò padà dá. A kí gbogbo yín pátápátá pátápátá pátá, a kí gbogbo àwọn bàbá wa o, a kí gbogbo yín màmá wa, a kí gbogbo àwọn ẹni tí wọ́n jẹ́, tí wọ́n ṣe ètò tèmi, tí wọ́n jẹ́ olùdarí ètò náà. A kí yín, a kú ọgbọ́n, a kú ìmọ̀, a kú òye. Ọlọ́run ọba láàánú kò ní jẹ́ kí ilẹ̀ Yorùbá, kò ní jẹ́ kó bàjẹ́ o. A kí yín òun tó jẹ́ pé ẹ dá wa dá ètò yìí, tó jẹ́ pé àjọ ń ṣe. Ọlọ́run ọba láàánú yóò máa wà pẹ̀lú wa. Ètò yìí kò tíì tán síbẹ̀ o, à ń sì tún mú àwọn ètò míì náà bọ̀ lọ́lọ́kanòjọ̀kan. Ẹ máa darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà, nítorí pé ibi báyìí náà lẹ́ẹ̀tì rí kókódúró ọ̀rọ̀, ọ̀nà àbáyọ tí a lè gbé tí àwa ìran Yorùbá tí a fi kúrò ní oko ẹrú. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin elétò. Ọlọ́run ọba láàánú, àlékún ọgbọ́n, àlékún ìmọ̀, àlékún òye, Ọlọ́run ọba láàánú yóò mọ̀ ṣe fún gbogbo wa o. Ká sùn òrè, ká jí òrè, Ọlọ́run ọba láàánú yóò mọ̀ fi ààbò rẹ̀, yóò mọ̀ fi bò wá o. Ẹ ṣé púpọ̀.
Àmín.